Máa yìn ọ́, bàbá, ọpẹ́ tá mú wá fún ọ. O ṣeun, o ṣeun.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá, gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun. Ó ṣé Jésù, ó ṣé. Ó ṣé Jésù, ó ṣé. Ó ṣeun o, ó ṣeun o. Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀.
Tó dá wọn òkè ìgbàanì, ẹ̀rí mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbéga o, bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀rí mo fi ọpẹ́ mi fún.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọ̀run ó tún gbéga o, bí kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ẹ̀jọ̀ táyé pé ìrọ̀ Jèhófà, ẹ̀jọ̀ táyé pé ìrọ̀. Ẹ̀jọ̀ táyé pé ìrọ̀ Jèhófà, ẹ̀jọ̀ táyé pé ìrọ̀. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé ìrọ̀. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé ìrọ̀.
Ẹ̀ṣọ́ táyé pé ìrọ̀ Jèhófà, ẹ̀ṣọ́ táyé pé ìrọ̀. Ẹ̀ṣọ́ táyé pé ìrọ̀ Jèhófà, ẹ̀ṣọ́ táyé pé ìrọ̀. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀ṣọ́ táyé pé ìrọ̀. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ̀ṣọ́ táyé pé ìrọ̀.
Gbogbo tó bẹ̀ láyé lórí Olúwa. Gbogbo tó bẹ̀ láyé lórí Olúwa. Igi igbó yìí ó kò mọ̀ dúró. Ẹni tó fi jọba lórí oko yẹ kó pẹ̀lú pọ̀. Torí náà mójúbà fún bàbá.
Gbogbo tó bẹ láyé lónìí Olúwa. Gbogbo tó bẹ láyé lónìí Olúwa.
Igi igbó yìí òkun kò máa dúró. Èmi tó fi jọba lórí ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mojúbà fún bàbá rere.
Ohun tó bẹ̀ láyé lórí Olúwa.
Lóyìn Olúwa o.
Ohun tó bẹ̀ láyé lórí Olúwa.
Ló gbé bàbá ga o.
Igbó yìí òkun kò máa dúró.
Kò sí mi.
Tó fi jọba lórí ẹ̀kọ́ ẹ̀kọ́ pẹ̀lú pọ̀. Torí náà mojúbà fún bàbá.
Gbogbo ohun tó ń bẹ láyé lóyìn Olúwa lógo. Gbogbo ohun tó ń bẹ láyé lóyìn Olúwa lógo. Igi igbó yìí òkun kò máa dúró. Èmi tó fi jọba lórí wa ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mojúbà fún bàbá.
Yìnyín yóò gbéga Olúwa ọba ọ̀run. Yóò gbéga.
Yìnyín yóò gbéga, yìn Olúwa ọba ọ̀run, yóò gbéga.
Yìnyín yóò gbéga Olúwa ọba ọ̀run. Yóò gbéga.
Yìnyín yóò gbéga, yìn Olúwa ọba ọ̀run, yóò gbéga.
Ẹ bá mi gbé bàbá ga o.
Ẹ gbéga, ẹ bá mi gbé Jésù, ẹ gbéga.
There's something that makes me come into your presence.
Forever.
There's something that makes me come into your presence.
Forever.
Forever, oh,
Forever.
forever, oh.
Forever.
There's something that makes me come into your presence.
Forever.
Come into your presence.
Forever.
Forever, oh,
Forever.
forever, oh.
Forever.
Adé ògo ló dé, ojókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ sí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ sí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Ògo kárí ògo, aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé. Aládé ògo, aládé ògo, aládé ògo, aládé ògo.
Ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé. Aládé ògo, aládé ògo, aládé ńlá o, aládé ògo, aládé ògo.
Máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa.
Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa.
Tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o.
Máa jọba lọ, Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run ayérayé alágbára jùlọ, ìwọ tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè. Mo dúpẹ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ pé lórí ayé mi ìwọ kò pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ kò fi rẹ fèrè gbígbẹ́, ìwọ sì fi títóbi agbára jùlọ ẹ̀rọ hàn láti mọ dá mi láre ní gbogbo ìgbà. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣe èyí fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run àjùlọ ni. Ìwọ tí kì í pé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ tẹ́nikẹ́ni ò tó bẹ́ẹ̀ láti kojú ẹ débi pé wọ́n rọ̀ lóye, ìwọ tẹ́nikẹ́ni ò tó bẹ́ẹ̀ láti kojú ẹ débi pé àní wọ́n gba agbára, wọ́n dá, wọ́n ṣẹ́gun rẹ. Alágbára ńlá wo ológun jù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ẹlẹ́rù ní mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọba àwọn ọba, olúwa àwọn olúwa, aládé wúrà, ìwọ Ọlọ́run ẹlẹ́rù ní mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún gbogbo ọ̀nà ìtí wọ́n gba gbogbo ògo ní ayé mi, nítorí pé wọn kò pé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, wọn kò fi ẹ́ fèrè gbígbẹ́ lórí ayé mi, lórí gbogbo tí ń ṣe tèmi pátápátá. Olúwa ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe, olórí ọ̀fẹ́ ọmọ ṣe, ìbẹ̀rẹ̀ àtòpin, mo gbórúkọ rẹ ga. Mo dúpẹ́, mo yìn ológo fún gbogbo ara rere, ohun yẹn rere tí wọ́n ṣe ní ayé nígbà gbogbo, fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà rere nígbà gbogbo ayé mi. Ògo olóyè orúkọ rẹ bàbá. Èyí fún títóbi agbára rẹ èyí tí wọ́n tún sọ̀kalẹ̀ ní ọ̀tún ní àwòrán ní ìdájọ́ yìí, àyìn láti darapọ̀ mọ́ láti ṣe ohun gbogbo, àyìn láti ṣe tẹnì kọ̀ọ̀kan wa ní àṣepé, àyìn láti fi títóbi agbára rẹ hàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àyìn láti bá ayé ẹnì kọ̀ọ̀kan wa pàdé, àyìn láti kọ́ wa, láti tọ́ wa, láti ṣe wa, láti ṣe wa lọ́ba, láti ṣe wa lógo nínú ayé wa, láti bọ́ ẹnì kọ̀ọ̀kan wa wọnú ògo tuntun mìíràn lọ. Àìnípa agbára àti àṣẹ rẹ, àìní àtàwátàwà níbi àtàwọn tí wọ́n ń bọ́ wa tí wọ́n wọ aṣọ wípé ṣe náà. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Mo ṣe ọ̀nà àwọn ọba, mo sọ pé káàbí yóò ṣe Ọlọ́run ayé rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń tẹ̀síwájú nínú ẹsẹ̀ Bíbélì wa kan náà, èyí tá a bẹ̀rẹ̀ lánàá nínú ìwé Ruth orí 1 la sì tún wà. A lọ sínú ẹsẹ̀ 8 àti dé ẹsẹ̀ 10, ẹsẹ̀ 8 dé ẹsẹ̀ 10. Mo pè lánàá àti gbọ́ nínú ẹsẹ̀ 8, so ẹsẹ̀ 8 sí 9 sí 10 òun ló kù tí a mú. Wọ́n bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Naomi sì wí fún àwọn aya ọmọ rẹ̀ méjèèjì pé,
Naomi sì wí fún àwọn aya rẹ̀ méjèèjì pé,
ẹ lọ kí olúkúlùkù padà sí ilé ìyá rẹ̀.
Ẹ lọ kí olúkúlùkù padà sílé ìyá rẹ̀.
Olúwa kí ó ṣe rere fún yín,
Olúwa kí ó ṣe rere fún yín,
gẹ́gẹ́ bí ẹ̀yin ti ṣe fún àwọn òkú
gẹ́gẹ́ bí ẹ̀yin ti ṣe fún àwọn òkú Àti fún mi.
àti fún mi. Kí Olúwa kí ó fi fún yín,
Kí Olúwa kí ó fi fún yín,
kí ẹ̀yin lè rí ìsinmi.
Kí ẹ̀yin lè rí ìsinmi.
Olúkúlùkù yín ní ilé ọkọ rẹ̀.
Olúkúlùkù yín ní ilé ọkọ rẹ̀.
Nígbà náà ni ó fi ẹnu kò wọ́n ní ẹnu.
Nígbà náà ni ó fẹnu kò wọ́n lẹ́nu.
Wọ́n sì gbé ohùn wọn sókè,
Wọ́n sì gbé ohùn wọn sókè, Wọ́n sì sunkún.
wọ́n sì sunkún. Wọ́n sì wí fún un pé, nítòótọ́ àwa ó bá ọ lọ.
Wọ́n sì wí fún un pé, Nítòótọ́ àwa ó bá ọ lọ.
Padà lọ sọ́dọ̀ àwọn ènìyàn rẹ.
Padà lọ sọ́dọ̀ àwọn ènìyàn rẹ.
Amen.
Amen.
Wọ́n gbóhùn wọn sókè, wọ́n sì sunkún. Lẹ́yìn ìgbà tí wọ́n fẹnu kóra wọn lẹ́nu, ìyẹn ni pé wọ́n ṣe àtú so ọ̀dàbọ̀ dípò ọ̀dàbọ̀ tí Naomi wí káwọn náà kí wọ́n dáhùn ọ̀dàbọ̀ padà. Ohun tí wọ́n sọ ni wípé kí ni, nítòótọ́ àwa ò sí kí ni, àwa ò bá ọ lọ sọ́dọ̀ àwọn ènìyàn rẹ. Kí ló dé tí wọ́n sọ pé àwọn ò bá lọ sọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀? Àkọ́kọ́, nítorí wọ́n rí wípé kí ni, òun àti àwọn aráàlú rẹ̀ ni wọ́n jọ wá, ṣùgbọ́n òun nìkan ló ṣẹ́kù. So òun nìkan ní àmọ́ dá lọ bí. So ojú ò gbọ́dọ̀ tì í, wọn ò gbọ́dọ̀ fi ṣẹlẹ́yà, wọn ò gbọ́dọ̀ rí wípé, wọn ò gbọ́dọ̀ sọ wípé kọ̀tánjì rẹ̀ bí. Ọ lọ ní ọ̀pọ̀lọpọ̀ ohun rere àti àwọn ènìyàn rẹ̀, ṣùgbọ́n ó padà wá ní òun nìkan, ó sọ àwọn ènìyàn rẹ̀ nù, ó sì sọ gbogbo tó nínú pẹ̀lú. Èyí àkọ́kọ́ ni tí àwọn aya ọmọ rẹ̀ ò fi fẹ́ fi sílẹ̀ wípé àwọn bá lọ, àwọn ènìyàn tí ọ̀dọ̀ àwọn ènìyàn rẹ̀. Kí ló wá tún wá fún ẹ ní ìwúrí láti sọ wípé àwọn ò ní padà lẹ́yìn rẹ̀, àwọn bá lọ? Nítorí pé kí ni, ó ṣe dáadáa sí wọn, ó bá wọn gbé pọ̀ ní àlàáfíà, ó bá wọn gbé pọ̀ nínú ìṣọ̀kan, ó bá wọn gbé pọ̀ nínú ìfẹ́, ó ṣe gbogbo pẹ̀lú wọn láì fi yàtọ̀ sí wípé wọn kì í ṣọmọ òun, Wọ́n láì fi àtọ̀ sí wípé wọ́n kàn jẹ́ aya ọmọ lásán fòun ni, àti wípé kí ni láì wọn wò wọ́n níwò wípé kí ni kò sí ohunkóhun kan tó ń fẹ́ jèrè lára wọn mọ́, nítorí wípé ìgbà tó fi ní èrè lára wọn lọ́dọ̀ àwọn aya ọmọ rẹ̀ méjèèjì, òun ni ìgbà tí àwọn ọmọ rẹ̀ fi ń bẹ láyé. Táyé pé nígbà táwọn ọmọ rẹ̀ tó àtàwọn ọmọ rẹ̀ kú, tọkọ rẹ̀ bá ń bẹ láyé ni, a lè sọ wípé bóyá ó lè sọ wípé ìrètí sì tún bẹ wípé kí ni kí ọkọ rẹ̀ kó fẹ́ àwọn méjèèjì gẹ́gẹ́ bí aya, ní ó ti jẹ́ pé kí ni kí wọ́n tún lè ní èrè mìíràn láti ara wọn. Ṣùgbọ́n ó ti wò kò sí èrè kankan tó fi jẹ́ lára àwọn ọmọ, nítorí pé number one, àwọn ọmọ rẹ̀ ọkùnrin méjèèjì ti kú. Number two, kò sí ọmọ ọkùnrin kankan tó lè tó tún ní mọ́ tó lè fà tó lè fẹ́ tó lè fi fún wọn pé kí wọ́n fẹ́ gẹ́gẹ́ bí ọkọ àbí tí yóò fà wọ́n fún gẹ́gẹ́ bí aya. No. So ìjọ túmọ̀ sí pé kò sí ìrètí kankan mọ́ ní àti ọ̀dọ̀ àwọn yẹn wípé bóyá wọn ò bímọ fún tí ọmọ wo ọmọ. Kì í ṣe pé wọ́n ti bímọ fún àwọn ọmọ rẹ̀ náà ṣáájú tí ọmọ sọ pé bóyá nítorí ọmọ tí wọ́n bí fún àwọn ọmọ rẹ̀. Kò ní ìrètí kankan lọ́dọ̀ àwọn aya ọmọ rẹ̀ mọ́, ṣùgbọ́n kò ti torí rẹ̀ kó wá sọ wípé òun dá wọn nù, kò ti torí rẹ̀ kó sọ wípé òun ò ní ṣe dáadáa mọ́, kò ti torí ẹ̀ kó sọ pé òun ò ní tọ́jú ọmọ, kò ti torí ẹ̀ kó sọ wípé òun ò mọ̀ wọn rí àbí òun mọ̀ ṣe sí wọn gẹ́gẹ́ bí wọ́n bá ṣe wù ú. Kò ti torí rẹ̀ kó lé wọn dànù láti gbà tí wọ́n ti jáde fún títí olópódé. Ó sì tún wà pẹ̀lú wọn, ó tún gbà wọn sọ́dọ̀, ó sì ṣe títí wọn gẹ́gẹ́ bí ìyá kọ́rẹ́rẹ́ tó jẹ́ wípé kí ni àwọn ọmọ rẹ̀ sì tún wà láàyè tí wọ́n sì jọ ń gbé papọ̀ pẹ̀lú àwọn aya méjèèjì. Amen. So gbogbo àwọn wọ̀nyí wá rò wọ́n wò pé no, tó bá lọ pẹ̀lú bó ṣe wá ní kíkún, tó wá lọ ní òfo yìí, tó bá lọ lóhùn nìkan, ìtìjú ní ọjà sí, ẹ̀gàn ní ọjà sí, àwòbá àjọ lọ náà ni. Ìdí mìíràn tọ́lọ́run tún fẹ́ kémi àti ẹ̀ka dìmú, òun náà ni wípé kí ni a rí wípé tó bá jẹ́ wípé bí Naomi ọba jẹ́ nìkan tí òun náà ó jẹ́ oníkanra ènìyàn, àbọ̀jẹ́ tó jẹ́ wípé kí ni ọmọ ó jẹ́ olérò tara rẹ̀ nìkan ni, àwọn wọ̀nyí wọn ò ní ṣe kí ni, wọn ò ní sọ pé àwọn bá lọ, wọn ò tiẹ̀ lè sunkún wípé kí ni ìyá kan sọ pé òun ń lọ yóò fà wọ́n lẹ̀. So Ọlọ́run fẹ́ kémi àti ẹ kó yé wa kedere kedere gbangba àti ní òtítọ́ àti lódodo wípé kí ni gbogbo ẹni yòówù kó wù tá a bá ń bá ṣe, ẹ jẹ́ ká máa rántí wípé kí ni bó ti wù kó pẹ́ tó, ìjọkọ̀jọkọ̀ tó yẹ pé kí ni kálukú lọ nílọ tiẹ̀. So nígbà tó bá tó àkókò yẹn, báwo ni a ṣe fira wa sílẹ̀? Báwo ni lọ nílọ tiẹ̀? Kí a fi pínyà? Ṣé ayọ̀ ni àbí bẹ́ẹ̀ sí pé ẹkún? Ṣé ẹkún ayọ̀ la fi pínyà ni àbí ẹkún ìbànújẹ́? Ṣé ayọ̀ ìdùnnú wípé mo bọ́ nínú wàhálà ni àbí ayọ̀ ìdùnnú wípé kí ni bẹ́ẹ̀ tí ń pè ènìyàn gidi á jìnnà síra wa. Lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gẹ́gẹ́ bí a ṣe sọ lánàá, á rí wípé kí ni tí wọ́n bá ti rí wípé wọ́n bá fẹ́ kúrò lọ́dọ̀ ẹnìkan, ohun tí máa ń jẹ́ ayọ̀ wọn ni wípé kí ni àwọn bọ́ nínú wàhálà, ìtí máa jẹ́ káyọ̀ wọ́n kún nìyẹn. Ẹlòmíì ẹni tí ọmọ sunkún yóò yí yóò yí wípé kí ni òun lọ, òun àtẹnìyẹn wọn ò ní jọ gbé papọ̀ mọ́, kálukú lọ nílọ tiẹ̀. Kìí ṣe nǹkan méjì nípa tẹ́lómi fi ń sunkún, ń sunkún wípé kí ni òun bọ́ nínú wàhálà, òun bọ́ nínú ìdààmú, ìpínyà dé láàrin òun àti ogun tí ń jà ayé òun. Kíní yìí ọjọ́ ohun kan tó burú tó sì mọ́ kọ́mọ lọ́pọ̀lọpọ̀ láàrin àwa tó jẹ́ àgàgà àwa Yorùbá. A rí wípé àwọn bàbá wọn fẹ́ràn kí wọ́n mọ yẹ ọmọ, kí wọ́n mọ yan àwọn tí wọ́n bá jẹ́ ọmọ jẹ. Àwọn tí wọ́n jẹ́ olórí ẹbí wọ́n fẹ́ràn kí wọ́n mọ yan àwọn tí wọ́n bá jẹ́ olórí ẹbí jẹ. Àwọn tí wọ́n bá jẹ́ olórí ẹbí lé lórí wọn, wọ́n fẹ́ràn kí wọ́n mọ yàn wọ́n jẹ, kí wọ́n mọ lo ipò ọjọ́ orí wọn láti mọ fi sọ wípé káwọn ọmọ jẹ gàba, kí wọ́n mọ fara ní àwọn tí wọ́n bẹ ní tí wọ́n jẹ́ olórí ẹbí lé lórí. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀mọ́ wọ́n fẹ́ràn kí wọ́n mọ fi ipò wọn tí wọ́n wà àti láti mọ fi yan àwọn tí wọ́n bẹ nísàlẹ̀ jẹ. Èyí kì í ṣe kan tó dára. Èyí ni wọ́n fà tó jẹ́ wípé kí ni nígbà tí òbí mi bá lọ jìnnà àbí tí ọmọ bá tó àkókò bá tàkókò tó yẹ kó ọmọ lọ sí ètò ẹ̀kọ́ tẹ̀síwájú nínú ìrìnàjò ayé rẹ̀, á rí i pé inú ọmọ mọ́ dùn, ara rẹ̀ sì máa ń yá láti ti kúrò lọ́dọ̀ àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ náà ni òbí mi inú rẹ̀ mọ́ dùn, ara rẹ̀ mọ́ yá láti ti yọ̀ǹda ọmọ yẹn ipò kọ́ ọmọ lọ síbi tí ọba fẹ́ lọ, nítorí pé kí ni gbogbo àkókò tí wọ́n fi jọ wà, ọmọ kan fún ní wàhálà ṣe ni.
So máa ń jẹ́ irú èèyàn tó jẹ́ wípé kí ni ó ń fún àwọn tẹ́ẹ̀jọ́ ń gbé, tẹ́ẹ̀jọ́ dòwò pọ̀, tẹ́ẹ̀jọ́ ń ṣe ohun gbogbo papọ̀ ní wàhálà. Kí ni kí ọjọ́ ọ̀la rẹ kó lè bá ní ògo, kí ọjọ́ ọ̀la rẹ kó lè bá ní ẹ̀rí rere. Ètò túmọ̀ sí wípé má jẹ́ ẹni tí ọmọ sọ wípé bámbá ni mo yó, èmi ò fẹ́ mọ̀ pé bí ń pa ọmọ ẹlòmíràn. Ètò tún wá dàbí rẹ̀ tó tún ṣe pàtàkì tó yẹ ká dìmú, òun náà ni ìre tó sún fún wọn. Ó ní kí Olúwa kí ó fi fún yín kí ẹ̀yin lè rí ìsinmi olúkúlùkù yín ní ilé ọkọ rẹ̀. Yẹ pé níbi ní pípadà tẹ́ ń padà lọ, ibi tẹ́ lọ kẹ́ lè rí ìsinmi. Gbọ́ mi, tí ọba ń ṣe alábàágbépọ̀ pẹ̀lú ẹnìkan àbí dòwò pọ̀ pẹ̀lú ẹnìkan, tí ọba gbé tó bá gbé ìgbé ayé àlàáfíà pẹ̀lú rẹ̀, àbí tó bá gbé ìgbé ayé èyí tó bá ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, yálà ó tọ̀ ń burú àbótọ̀ ọkọ̀ burú, mo sọ fún yín pé ìjọ tí ẹ bá pínyà, tó bá di pé kálukú bá ń lọ nílọ tiẹ̀, tó bá tó àkókò, nítorí pé afẹ́ akọ̀ kò sí bó ṣe lè pẹ́ tó, ìjọ kan jọ kan tí kálukú wa yóò nídìí wípé ká tẹ̀síwájú. Tó àkókò àti tẹ̀síwájú báyìí ti tó báyìí, kì í ṣe gbogbo wa lájọ tẹ̀síwájú síbi kan náà, ibi tí kálukú tẹ̀síwájú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan ń ṣe wà, tó bá dọ̀la tí bá fẹ́ tẹ̀síwájú nísìnyí, á rí àwọn tẹ́lẹ̀ pé sọ ìtẹ̀síwájú títí wọn yóò ní nǹkan ṣe pẹ̀lú ẹ pé àbọ̀bọ̀ àbí yòókùbọ̀n. Àwọn kan bẹ̀ tẹ́lẹ̀ pé èrò London ní ọ̀jẹ̀, àwọn kan jẹ́ èrò France, àwọn kan jẹ́ èrò Mali, àwọn kan jẹ́ èrò Burkina, àwọn kan jẹ́ èrò Italy, àwọn kan jẹ́ èrò China, àwọn kan jẹ́ èrò Dubai, àwọn kan jẹ́ èrò Euro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ibi tí kálukú tẹ̀síwájú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mẹ̀ nígbà tákòókò yẹn bá dé, láti lè ní ìsinmi nínú tẹ̀síwájú wa, láti lè ní ìfọkànbalẹ̀ nínú tẹ̀síwájú wa, àwọn tàjọ gbé pọ̀, irú ìbáṣepọ̀ wo ló wà láàrin wa, irú ọkàn wo la fi bá wọn gbé? Wọ́n lè má rí inú wa, nítorí pé ibi tó ọ̀pọ̀lọpọ̀ mọ́ ṣiṣẹ́ àṣìṣe ni. Ọmọ gbọ́, wọn kò rí inú mi. Ntí àwọn èèyàn máa ń gbàgbé ni wípé ènìyàn ní orí inú rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni o, orí inú rẹ̀. Níwọ̀n bàtọ́ lọ́ba sì rí inú rẹ̀, àwọn ènìyàn wọ́n ṣe kí ni o, wọ́n rí inú rẹ̀. Nítorí wípé kí ni gbogbo nǹkan tí ń bẹ nínú rẹ̀ yẹn yóò máa jẹyọ nínú ìwà rẹ̀. Èyí tí ìtẹ́ fi Jésù sọ wípé kí ni nípa èso wọn lẹ́fi ṣe kí ni o, lẹ́fi mọ̀ wọn. Amen. Mọ̀mọ́ sọ kí nìkan ní gbogbo gbà, àwọn èèyàn máa ń rí gẹ́gẹ́ bí èpè, kì í sì ṣe èpè, òtítọ́ ọ̀rọ̀ pọ̀nbélé ni. Mọ̀mọ́ sọ mọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ní àwọn òbí tí ò ní jẹun ọmọ. Tí wọ́n bá sọ gbọ́dọ̀, àwọn èèyàn máa ń kà kún èpè, kì í ṣe pé ìwọ tó sọ àwọn ojúṣe rẹ bó ti tọ́ àti bó ti yẹ lórí ọmọ, ìwọ tó kọ́ àwọn ipa tó tọ́ àti bó ti tọ́ bó ti yẹ lórí ọmọ, kò sí àní-àní tàbí ṣùgbọ́n tó bá dọjọ́ wájú gbàgbé kí ni ò lè jẹun ọmọ. Kì í ṣe ọmọ ní ọkọ̀ láti fún ọ ní àwọn ẹ̀tọ́ rẹ, ṣùgbọ́n Ọlọ́run ti ń san èrè iṣẹ́ olúkálùkù fún lórí ojúṣe òbí sí ọmọ, òun ni ó san èrè kálukú fún. Bẹ́ẹ̀ náà ni ọmọ pẹ̀lú tó bá kọ̀ láti ṣojúṣe rẹ̀, ẹ rí i pé mọ̀mọ́ tẹnumọ́ kinní kan fún yín gbà gbogbo. Má ti torí pé lágbájá ti ṣe nǹkan tí ò ṣe kí n sọ, ọ wà sọ wípé ojúṣe tiẹ̀ ò ní ṣe. Tí ẹnìkan bá ṣojúṣe tiẹ̀, ìwọ ṣojúṣe tiẹ̀, nítorí pé kí ni Ọlọ́run lẹni tó ń jẹ́ ẹlẹ́san tó ń san ẹ̀san kálukú fún un. Èyí tí kálukú bá sì ṣe ni yóò fi san ẹ̀san kálukú fún un. Àjọ ni èyí tí kálukú ń dá. Kò sọ̀rọ̀ àjọ eléyìí kò dàbí àjọ títa ara èyí tá à ń dá táwọn sọ wípé tí wọ́n bá dá tó bá kàn mí ń sọ pé no bọ̀ nítorí pé lágbájá ó wà nínú condition báyìí, àbí nítorí pé lágbájá ó là kankan báyìí kọjá, fún ìdí èyí àjọ tèmi mo yọ̀ǹda rẹ̀ fún lọ́dọ̀ Ọlọ́run kò sí lẹ́nu. Àjọ eléyìí tá à ń dá lọ́dọ̀ Ọlọ́run nípa àwọn ìwà ìṣesí wa, èrò wa, ìgbé ayé wa pẹ̀lú àwọn mìíràn. Àjọ nọ́mbà túláàsì tó bá ti tó àkókò àti kó òkò náà ni ó lè yọ̀ǹda rẹ̀ fẹ́ni kankan. So ìdótúmọ̀ sí wípé tó bá jẹ́ pé oníwà búburú, elérò búburú, oní ìmọ̀ búburú sí àwọn mìíràn ló bá jẹ́, nígbà tó bá tó àkókò láti kó oko. Èyí lọ́fà tí mo fi mọ́ sọ fáwọn èèyàn wípé kí ni ẹ tún wá yín ṣe nípa ojúṣe yín pẹ̀lú àwọn ọmọ, nípa ojúṣe yín pẹ̀lú àwọn mìíràn, nítorí wípé kí ni kí ẹ lè bá ní ìsinmi nígbà tó bá di ọjọ́ iwájú. Amen. Ó sọ fún wípé kọ́lọ́n kó fún wọn ní ìsinmi. Gbọ́ mi, kò sí irú àdúrà tí wọ́n lè ṣe fún ọ. Ìwọ ọmọ sẹ́tọ̀ wà lọ́dọ̀gà tó hùwà tó hùwà búburú, tó hùwà jákujàku nígbà tó wà lọ́dọ̀gà. Gbọ́, ọwọ́ àdìjọ freedom, ọ̀gá wa ń súre, ọmọ dáadáa ni, ọmọ gidi ni, ọmọ gbá bàbá sáwò, ọwọ́ àṣàdúrà lóríṣiríṣi. Ìwà àtọ̀gá rẹ ẹ̀jọ̀ ń tanra yín, ẹ̀ náà ń tán nìyàn.
Ẹ yàtọ̀ sí ìyá Jímọ̀ tó sọ tó lọ tẹ́ni tó lọ ju ẹni kalẹ̀ sínú mọ́ṣáláṣí tó sọ pé ilé ọmọ òun ló tóbi tó báyìí. Tí ìmọ̀ bá gbà mú, ìmọ̀ mọ̀ na babalá kísà yìí la gbà sí lára tí ò ní lóǹkà. Kí èrò kọ́mọ́ tètè sí wípé kí ni kì í ṣe ilé ọmọ rẹ̀ ní mọ́ṣáláṣí. Nítorí pé kí ni ọ̀gá rẹ̀ ó ṣàdúrà fún ọ níwájú gbogbo ènìyàn, yóò sọ nípa rẹ̀ rárá níwájú gbogbo ènìyàn, ṣùgbọ́n gbogbo ìwà tó wù sí ọ̀gá rẹ̀ ó padà lọ kájọ rẹ̀ níwájú. Ọwọ́ àmọ́ wò wípé ọ̀gá rẹ̀ ní bẹ́ẹ̀ nídìí ọ̀rọ̀ rẹ̀ torí pé kí ni nígbà tí ọba ń lọ káàkiri ibi tó bá ń ṣe káàkiri tí wọ́n mọ̀ sọ wípé ọ̀gá tó ti ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ ibẹ̀ ni wàhálà ti wá. Ọ̀gá rẹ̀ ò ní nǹkan ṣe pẹ̀lú gbogbo tí ó ń bá ọ tí ń dá ọ tí ń dojúkọ, ṣùgbọ́n àwọn ìwà tó wù, àwọn nǹkan tó ṣe ló ń tẹ̀lé ọ. Èrè àjọ tó dá nígbà tó wà lọ́dọ̀ ọ̀gá rẹ̀ òun ló kó. Ọlọ́run ní kó àjọ tó dá yẹn, Ọlọ́run ní kó àjọ rẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ náà ni ìwọ ọ̀gá, ìtọ́jú pé ọmọọṣẹ́ wà lọ́dọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí aṣọ́lá náà tó máa ń fara ní ọmọ ọ̀gá, tó ń fara ní ọmọọṣẹ́, tó ń da ọmọọṣẹ́ láàmú, nítorí pé ti rí wípé kí ni ọjọ́ ọ̀gá lé lórí ọ̀wá ní lára. Ìjọ tó ọmọọṣẹ́ náà wàá fi ṣe freedom, ọmọ náà wọ́n sẹ́yìn náà wàá gba báìkì mú níwájú gbogbo rẹ̀. Ah, ọ̀gá dáadáa ọ̀gá mi, ọ̀gá gidi ní ọ̀gá mi, kíní kankan bá sáà sọ̀sọ̀, ọmọ náà ń ṣàdúrà fún ọ̀gá. Gbọ́ mi, ẹ̀yin méjèèjì ẹ̀jọ́ ń tanra yín jẹ ni o, ẹ̀ tènìyàn. Tọmọṣẹ́ ẹ bá lọ tán, ọwọ́ àmọ́ sọ wípé ọmọọṣẹ́ ìkú lọ́dọ̀ mi, ọmọọṣẹ́ ìkú lọ́dọ̀ rẹ tán ní gbogbo ìkan wá dojúrú. Kì í sọmọṣẹ́ lọ kó wà lábàá ayé rẹ o, ìwọ ló fúnra rẹ ní ìsinmi, nítorí pé gbogbo àtọmọ yẹn fi wà lọ́dọ̀ rẹ, o ò fi lọ́kàn balẹ̀, o ò mú kí inú rẹ kó dùn, o ò jẹ́ kó lálàáfíà, ọ̀yàn jẹ ní gbogbo ọ̀nà. So nígbà tó bá tó àkókò tọmọṣẹ́ bá lọ tán, Ọlọ́run wà kó àjọ tó dá nígbà tọmọṣẹ́ fi wà lọ́dọ̀ rẹ, yọ wà kó àjọ yẹn fún ọ. Ọ àmọ́ sọ wípé kí ni ọmọṣẹ́ yẹn ní ìṣòro ayé rẹ náà, kì í sọmọṣẹ́ ní ìṣòro ayé rẹ. Nígbà tọmọṣẹ́ yẹn kó lọ́dọ̀ rẹ, ó yẹ kí ìsinmi ayọ̀ kó dé bá ayé rẹ ni, ṣùgbọ́n ìsinmi ayọ̀ dé bá ayé rẹ nítorí wípé kí ni o ti ṣe kí ni o ti bá ilẹ̀ jẹ́ ní gbogbo àkókò tọmọṣẹ́ fi wà lọ́dọ̀ rẹ. So gbogbo nǹkan tá à ń ṣe, ẹ jẹ́ kó yé wa dájú wípé àjọ ni a ṣe kí ni o là ń dá. So ohun tó lọ fẹ́ kó yé wa nínú ẹsẹ̀ kẹsàn-án yìí, òun náà ni wípé kí ni àwọn Naomi súre fún wọn wípé k'Ọlọ́run kó fún wọn ní ìsinmi ayọ̀. So àti ní ìsinmi ayọ̀ ó wà lọ́wọ́ ìgbé ayé tó bá gbé ńgbà tó bá wà lọ́dọ̀ àwọn kan. Gẹ́gẹ́ bí wọ́n sì mọ́ sọ ní gbogbo gbà, èmi náà ti gbé ọ̀dọ̀ àwọn èèyàn rí nígbà tí ìríbi tí mo sì kì í jẹ́ pé mo nǹkan mọ́ sun ẹsẹ̀ títì, mo mọ́ káàkiri lẹ́sẹ̀ títì rí ni, ṣebí àwọn inú ṣọ́ọ̀bù àwọn kan lèmi náà lọ sùn. Ṣùgbọ́n mo dúpẹ́ lónìí nítorí pé kí ni èyí sunu ṣọ́ọ̀bù mọ́. Àwọn tí mo sunu ṣọ́ọ̀bù wọn nígbà yẹn, tó bá yẹ pé mi náà bá ṣe ìbàjẹ́, tí wọ́n bá ṣe wà búburú sí wọn lónìí, kò dájú pé màá ní ìsinmi ọkàn bí mo ṣe ní ìsinmi ọkàn àbí ìfọkànbalẹ̀ bí mo ṣe ní lónìí. Ṣùgbọ́n àwọn lónìí, èyí mọ condition tí ẹnì kọ̀ọ̀kan wà, bó jẹ́ pé àwọn kan bẹ tí mo mọ condition tó wà, àti pé condition tí wọ́n wà kì í ṣe condition tó dáa. Mo mọ àwọn kan jẹ́ pé ìgbà tí mo kó lọ́dọ̀ wọn ló di wípé kí ni wọn ò rújú tara wọn, wọn ò lè rújú tara wọn, kì í ṣèpè, nítorí pé kí ni ìgbà tí wọ́n wù Ọlọ́run ní kájọ rẹ̀ fún wọn. Gbọ́ àwọn kan bẹ tó yẹ pé kí ni wọ́n yẹ sẹ́ńtì yàn mọ́ yàn jẹ, tó bá ti rẹ́ nǹkan bá ti jó lótìtọ́ àti lódodo àtẹ̀ntọ́ ìjó lótìtọ́ àti lódodo, mọ́ ṣọ́ra fún un, nítorí wípé nígbà tọ́lọ́run bá bẹ̀rẹ̀ sí kájọ rẹ̀ ìtọ́dá fún ọ, wò yóò ṣòro fún ọ láti rù, yóò ṣòro fún ọ láti kí ni o, láti rù, nítorí pé àjọ yẹn yóò ti wúwo, kò sí ẹni tí ọ̀bọ̀ gbé. Ètò tó dàbí rẹ̀ tó tún fẹ́ ká dìmú tọ́lọ́run fẹ́ kémi àti ẹ̀ká mọ̀ nínú ẹsẹ̀ kẹsàn-án yìí, òun náà ni wípé kí ni àwọn méjèèjì, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún, nítorí pé kí ni Naomi sọ pé kálukú ọmọ lọ nílọ tiẹ̀, òun padà lọ sí ìlú tiẹ̀ Júdà, káwọn náà kí wọ́n padà lọ sọ́dọ̀ àwọn ìyá àti bàbá wọn láti lọ ní ọkọ mìíràn, kí wọ́n lè ní ayọ̀, kí wọ́n lè ní ọjọ́ alẹ́ wọn, kí wọ́n lè kọ́ wọ́n fi ti wọn, kọ́ wọ́n fi ti tiẹ̀ dá wọn dúró. Èmi àti ẹ lónìí, ṣé ọ ò sí lára àwọn tí wọ́n sọ wípé kí ni nígbà tí wò ti ríbi lọ, ẹlòmíràn ò ní níbi lọ? Amen. Ìbéèrè ni o, máa dáhùn nínú ọkàn rẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ìdúró máa dúró lórí pé níwọ̀nba tí àwọn ò ti ríbi lọ, ẹnìkan kò ní ṣe kí ni o, kò ní ríbi kankan lọ. So nígbà tó sọ wípé ìwọ ọ̀rọ̀ náà lọ fún ìdí èyí, ò ní gbà kẹ́lòmíràn kọ́ ọ̀rọ̀ náà lọ, ò tún dákún sọ̀rọ̀ ayé rẹ ni. Àwọn kan mọ̀ sọ wípé nígbà tí nǹkan dojúrú mọ́ àwọn lọ́wọ́, àfi kí ti gbogbo èèyàn kò ṣe kí ni o, kò dojúrú. Ok, nígbà tí gbogbo èèyàn bá dojúrú, bó ló ṣe fẹ́ látúnṣe, bó ló ṣe fẹ́ rí ọ̀nà àbáyọ àtúnṣe sí ọ̀nà rẹ̀? Ẹ á dáhùn sí ìbéèrè dìrò. Amen. So tí ọba ní ìjákulẹ̀, Nínú ìrìn àjò rẹ, nínú iṣẹ́ rẹ, gbọ́ mi, ìyẹn ò túmọ̀ sí pé kó a mọ̀ sọ wípé kí gbogbo ènìyàn náà kó ṣe kí ni o, kó rí ìjákulẹ̀ nínú iṣẹ́ wọn àbí nínú ìrìn àjò wọn. Ìdí ni wípé kí ni àwọn yòókù yẹn, ọmọ ẹni wo nínú wọn tó jẹ́ wípé òun ni Ọlọ́run ó tún lò láti fi fà ó dìde padà àbí láti mú ọ padà bọ̀ sípò. So fún ìdí èyí, tí ìwọ bá ní ìṣòro kan àbí ìdojúkọ kan nínú ìrìn àjò ayé rẹ, jẹ́ kí ayọ̀ rẹ kó kún láti yọ Ọlọ́run lógo. Ọ̀yá wàá máa bẹ Ọlọ́run láti mú ọ padà bọ̀ sípò. Ìtọ́ tó wá dàbí ẹ̀ ni pé wọ́n wà bó ni àwọn mìíràn ò sì ṣe kí ni àwọn ló ṣe rí ìjákulẹ̀. Dípò bẹ́ẹ̀, máa ń wá ojú rere Ọlọ́run fún àwọn yòókù tí wọ́n rí, tí wọ́n sì ń tẹ̀síwájú wípé kọ́lọ̀ má jẹ́ kí n tó ṣẹlẹ̀ sí wọ kó ṣẹlẹ̀ sí àwọn náà láti jẹ́ tí ó tún já wálẹ̀ padà. Ìdí ni wípé kí ni lára àwọn yẹn tí wọ́n ṣe kí ni tí wọ́n sì ń tẹ̀síwájú tí wọ́n wálẹ̀ yẹn, ó ṣe ṣe pé lára àwọn náà ni Ọlọ́run ti gbé lumọ́ nìkan wá láti fọ àwọn náà sókè. So tó bá wá dó lórí wípé kí ni nígbà tí tiẹ̀ ti bàjẹ́ wọn àfi kí àwọn yòókù náà bàjẹ́, ó túmọ̀ sí pé ìwọ gangan fúnra rẹ ó fẹ́ dìde mọ́ nìyẹn. So Naomi ò ṣe lè kọ́ sọ pé nígbà tí tòun ti bàjẹ́ àbí nígbà tí òun ti wá òun ti gbogbo nǹkan ti tán lọ́wọ́ òun, òun ti di ẹni òfo. So fún ìdí èyí, àwọn aya ọmọ rẹ̀ náà, àwọn náà gbọ́dọ̀ di ẹni òfo. Ṣùgbọ́n dípò bẹ́ẹ̀, ó tún wá bò ní yóò sì dára fún wọn, bó ní ayé títí wọn ò ti ní bàjẹ́ bí ti tòun, bó ní àwọn náà wọn ò sì ní ẹni tí ó kábàámọ̀ wípé irú ayé wo làwọn wáyé, bó ní àwọn náà ò sì ní jẹjẹ pé wọ́n sọ wípé àwọn di òfo, àwọn lùsì ayé yẹ pé kò fi títí ẹ̀ ní wọn lára láti fi bà tiwọn jẹ́, kò fi títí ẹ̀ wéṣì àkókò wọn. So ó lè máa ń kó wọn lọ, tó bá ń kó wọn lọ, ǹjẹ́ ọmọdé lọ pé tẹ́bọ̀ òun ni ìyàkọ́ wọn, so wọn sì ní láǹfààní àti lọ́kọ mi, ṣùgbọ́n ó ro tọjọ́ ọ̀la wọn mọ́ títí ẹ̀, ó wá fún wọn sí, ó fún wọn lórí láti lè tẹ̀síwájú láti lọ kọ́ ọjọ́ ọ̀la wọn. So èyí mú kí ayọ̀ àwọn yìí kó kún wípé àwọn ṣe kíni, àwọn ní ìyàkọ́ gidi. Gbogbo ilé fà tó jẹ́ pé kíni orí wọn fi wú láti sunkún sí lọ́rùn. A rí pé tá a bá tẹ̀síwájú nígbà tí wọ́n sunkún tán, wọ́n sọ wípé kíni àwọn bá lọ, àkókò wa ti lọ. Ṣùgbọ́n èmi àti ẹ lónìí, bó la ṣe ń gbégbé ayé wa sí àwọn tá a jọ ń rìn, tá a jọ ń ṣe, tí wọ́n mọ kánjú láti pé sọ kí kálukú ọmọ lọ nílọ tiẹ̀. Àwọn èèyàn púpọ̀ ló wà tó jẹ́ pé kíni èyí ṣetán láti fún ọ ní ìṣẹ́jú kan wípé kájọ dúró papọ̀ àbí kájọ pàdé gan débi pé àṣọ kíni àjọ mọ́ rẹ̀ papọ̀ nítorí ìwà búburú ọwọ́ wọn. Amen. Ẹ rí i pé mọ̀mọ́ tẹnumọ́ nígbà gbogbo wípé ẹ yẹra fún àǹkọ́ rẹ̀, kì í ṣe nítorí nǹkan méjì, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ẹ̀ ń wò yẹn, wọ́n mọ̀ ṣe sí yín gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ràn yín, irọ́ sì ni, ọ̀tá ni wọ́n ń ṣe, ìpalára yín ni wọ́n wá. Ẹ̀yin ọmọ wá àlàáfíà fún wọn, ṣùgbọ́n àwọn ọmọ wá ibi fún yín. Ẹ̀yin ọmọ wá ìdàgbàsókè lọ fún wọn, ṣùgbọ́n àwọn ọmọ wá bọ́nà àwọn sì já yín wálẹ̀. So ẹ ṣọ́ra fún ọ̀rẹ́ kíkó, ẹ yẹra fún ọ̀rẹ́ kíkó, ẹ sì mọ kíyèsára, kẹsì mọ jálágbára nínú àdúrà. So jẹ́ nìkan tó yẹ wípé kí ni nígbà tó bá ń rìnrìn àjò ayé rẹ, ibikíbi tó bá wà, tó bá dọ̀la, tó bá fẹ́ tẹ̀síwájú, yóò mọ̀ sí àwọn èèyàn bí wípé kí ni kọ́ mọ́ lọ́mọ́, kọ́ wà pẹ̀lú wọn títí láéláé. Jẹ́ nìkan tó yẹ pé nígbà tí ẹnìkan bá wá bọ̀ lálejò, iye ọjọ́ yòówù kó wù kó lò lọ́dọ̀ rẹ, kò bá ṣe wákàtí kan ló lọ́dọ̀ rẹ, kò bá ṣe ọdún gbọrọ ló lò lọ́dọ̀ rẹ, ìjọ tó bá tàkókò tó bá fẹ́ mọ́ lọ, jẹ́ kí ìgbà àkókò tó lọ́dọ̀ rẹ kó jẹ́ àkókò tó yẹ pé nígbà tó bá fẹ́ mọ́ lọ rẹ, orí rẹ ó wù débi wípé ẹkún ni yóò fi lọ, torí pé kí ni kò fẹ́ lọ mọ́, nítorí pé ìwà rẹ dára sí i àti wípé kí ni nípasẹ̀ rẹ ọba àánú àtòjú Ọlọ́run pàdé. Ohun mìíràn bàtọ́ àdọ̀lá mọ̀ tẹ̀síwájú nínú rẹ̀. Kí ní àwọn ìdí tí Naomi sọ pé sọ kí wọ́n mọ̀ lọ? Ọlọ́run tí wọ́n ń sìn, tóun sí àwọn ń sìn ní dé Bethlehem àti àwọn ará Moabu, á rí i pé kì í sọ̀rọ̀ kan náà. Àwọn ará Moabu, òrìṣà làwọn ń bọ títí wọn, òrìṣà lọ́lọ́run títí wọn. Ọlọ́run tó dọ̀run àtayé, òun sì ni Ọlọ́run àwọn ti Naomi. Ìdílé lówó ló fi pé kó mọ̀ fara ni ó ṣeé ṣe kó yẹ pé ní ọ̀dọ̀ títí wọn, tí wọ́n bá ní káwọn ọmọ ìsìn náà tí wọ́n ṣe, ó lè mọ̀ bá wọn lára mu. So fún ìdí èyí, kí wọ́n lọ mọ́ bọ òrìṣà wọn. Ẹ rí i pé tá a bá tẹ̀síwájú, àgbọ̀n tó sọ pé sọ ẹ padà lọ sí ìdí òrìṣà yín. Nítorí pé lọ́dọ̀ títí wa ní Bethlehem, Ọlọ́run táwa ń ké pè, Ọlọ́run tó yàn ò fojú rí ni, ṣùgbọ́n tá à ń rí iṣẹ́ agbára rẹ̀ rí. Tó kò jọra wọn, kò dá mi lójú pé bóyá ẹ lè sin Ọlọ́run títí wa, kọ́ má di pé yóò jẹ́ ìnira fún yín Ẹ tọ̀ òrìṣà yín lọ. Nígbà tó bá tí a bá tẹ̀síwájú, á rí níbẹ̀. So yẹ ká dánu dúró báyìí. Nígbà tó bá dọ̀la, á bọ̀ sórí ẹsẹ̀ 10. So a sì wà lórí ẹsẹ̀ 9. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé rẹ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ lórí ayé mi, fún ọ̀rọ̀ iyebíye àti ẹ̀kọ́ iyebíye tó tún fi bọ́ mi, tó tún fi kọ́ mi ní òní. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yin orúkọ rẹ lógo, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ. Èyí fún ẹ̀kọ́ iyebíye, fún ọ̀rọ̀ iyebíye tó tún fún mi láǹfààní láti lè tẹ́tí sí, láti lè gbọ́, àní láti lè kópa nínú rẹ̀, láti lè gba ìtọ́ni àti ìkọ́ni àti ìsinmi ní ọ̀tun. Olúwa Ọlọ́run ayé láti jẹ́ alágbára náà, mo sọ wípé o ṣé, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ní forúkọ Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ọba àwọn ọba, ẹlẹ́dàá, ní orúkọ Jésù, yá gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ní gbogbo ọ̀nà, mo gbé orúkọ rẹ ga, àní mo yin orúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tó fi ń sọ mí di alágbára ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tó fi ń sọ mí di nílá, tó fi sọ mí di gbígbòòrò ní rere ní ojoojúmọ́, ní ọgbọ́n àti ní ìmọ̀ àti ní òye rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ ọ̀rọ̀ iyebíye èyí tó fi kọ́ mi, tó fi bọ́ mi, tó fi tọ́ mi ní ojoojúmọ́, àì láti máa sọ mi di alágbára ní ọ̀tun ní ojoojúmọ́, láti máa sọ mi di gbígbòòrò ní rere nígbà gbogbo ní ọ̀tun ní ojoojúmọ́, láti máa mú mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti àṣẹ nígbà gbogbo ní ojoojúmọ́, láti máa mú mi tẹ̀síwájú fún rere, láti máa gbilẹ̀ ní rere lójoojúmọ́. Ògo ni fún orúkọ rẹ bàbá. Ayé rẹ, mo gbé orúkọ rẹ ga o, mo yin orúkọ rẹ lógo, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ, àní fún ẹ̀kọ́ ọ̀rọ̀ èyí tó fi kọ́ mi, tó fi bọ́ mi, tó fi tọ́ mi lójoojúmọ́, àì láti máa sọ mi di alágbára nínú rẹ, láti máa mú mi pọ̀ ní rere lójoojúmọ́, àì láti máa mú mi gbilẹ̀ sí lójoojúmọ́, láti máa sí mi ní ọ̀tun lójoojúmọ́. Bàbá, o ṣé o, ayé rẹ o ṣé, ológo jùlọ o ṣé, olórí ọ̀fẹ́ o ṣé, èjìnlẹ̀ fẹ́ o ṣé, èmi náà bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ipa rere tí ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ti kó nínú ayé mi, fún gbogbo ọ̀nà tó ti fi ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tún ayé mi ṣe, tó ti fi ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ra ayé mi padà, tó ti fi ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ sọ mí di ológo ńlá láti mọ tàn káàkiri gómìnà àgbáyé. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní fún gbogbo ọ̀nà tí wọ́n ti gbà mú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ láti fi sọ mí di alágbára nínú rẹ, àní láti fi ra ayé mi padà, àti fi mú mi bọ́ kó olùkó ṣiṣẹ́ wọlé àdàmú àti ogun, àní láti mú kí ògo mi kó mọ tàn, kó sì mọ bóyá, kó sì mọ tàn káàkiri gómìnà àgbáyé. Ògo lórí orúkọ rẹ bàbá, ògo lórí orúkọ rẹ ọmọ. Ayérayé, mo dúpẹ́ fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tó fi bọ́ mi ní òwúrọ̀, tó fi kọ́ mi ní òwúrọ̀, tó fi darí mi ní òwúrọ̀, àní láti fi mí mọ̀nà, àní láti sọ mi di láti gbégbòrò ti àti wá lọ, láti mú kí ayé mi kó tó mọ fọ́ nínú ògo tó àti wá lọ, láti mú kí ayé mi àní kó tó mọ sọ̀rọ̀ ògo tó àti wá lọ, àní láti mú àní kémi tó di ẹni àní ológo ńlá àní tí fún gbogbo àgbáyé sẹ. Ọlọ́run àyè mọ̀ sọ wípé o ṣé o, ológo jù ọmọ sọ wípé o ṣé àtòbí jù, mo gbé orúkọ rẹ ga, àní mo yin orúkọ ológo, mo fi àtọ́pẹ́ fún orúkọ rẹ. Mẹ́ta kan gba ọpẹ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ tó tayọ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Èmi béèrè fún ìdáríjì bàbá, nítorí pé ọ̀dọ̀ rẹ ni ìdáríjì wà, ìwọ lọ́ba tó ń dáríjì ni bàbá. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó tayọ tó ga jùlọ, bàbá, bójú láti orí tẹ̀mí mọ́ wá, dáríjì mi, àìní gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ àtàṣídè mi náà, ó yá sọ mi di mímọ́ nínú rẹ, àìní dáríjì mi ní gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ àtàṣídè mi náà, ó yá sọ mi di mímọ́ nínú rẹ. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún láti orí tẹ̀mí wá ní orúkọ Jésù, yá bójú wọlé o, àìní gba ayé mi wò ní orúkọ Jésù Kristi. Ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ nínú rẹ, àdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ, Bàbá, fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àtàṣídì àti àdára mi rẹ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, kò sì sọ mí di mímọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Gbọ́, ẹ̀jẹ̀ Jésù tí à ń ké pè yìí kìí ṣe fún nǹkan méjì o, láti fi mú ìpínyà wà láàrin ìwọ àti gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ̀. Ìdí ni wípé kí ni, kí ló ń fa tí ègún àti èpè àti májẹ̀mú rẹ̀ fi ń jẹ́ ènìyàn? Nítorí pé àwọn tí wọ́n pinlẹ̀ ègún, èpè àti májẹ̀mú rẹ̀ yẹn, ẹ̀jẹ̀ kan náà làjọ ń lò. So lọ́pàá jẹ́ pé ègún àti èpè àti májẹ̀mú rẹ̀ fi lágbára lórí ènìyàn. Ṣùgbọ́n tí a bá ti wẹ̀ ọmọ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi, tá a ti sọ di mímọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi, tọ́lọ́run bá ti fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ àti àṣírí àtàdára rẹ̀ rẹ́, kò sí àní-àní kan, kò sí àní-àní tàbí ṣùgbọ́n kankan. Number one, ẹ̀jẹ̀ rẹ̀ ò ní kan ṣe pẹ̀lú àwọn ìran ìṣáájú mọ́. Ẹjọ́ jẹ́ nǹkan kan náà ni, ṣùgbọ́n ẹ̀jẹ̀ yín ti ṣe kí ni o, ó ti yàtọ̀ síra wọn. Ìwọ ti di ẹni tó dádúró, ẹ̀jẹ̀ Jésù ló kù tó ń sàn nínú àgọ́ ara rẹ. Nígbà tó jẹ́ pé ẹ̀jẹ̀ Jésù tó ń sàn nínú àgọ́ ara rẹ, gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ kò ní kan ṣe pẹ̀lú rẹ mọ́. Ètò tó wá dàbí ẹ̀ ni pé gbogbo tó wá lè jẹ́ pé àwọn ẹ̀sùn, gbogbo àwọn àkọsílẹ̀ bí gbogbo àdára tí a ti kọ nípa rẹ látọ̀dọ̀ àwọn ènìyàn búburú, àwọn afinisùn pátápátá, a rí wípé kí ni, tí a bá ti fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ rẹ́, kò tún sí àkọsílẹ̀ kankan mọ́. So ìdáláre tí à ń ké pè lójoojúmọ́ yẹn, yẹn pé tọ́lọ́run bá ti dá ọ láre àìnípa ẹ̀jẹ̀ Jésù Kristi, kò sí ìdálẹ́bi fún ọ mọ́. So mò ń sọ lè fún ọ kó lè bá a mọ bó ló ṣe fi ìtara àti ìgboyà gba àdúrà yẹn. Kì í ṣe wípé kí ni ìbínú lọ́nà náà, Ọlọ́run ti dáríjì ọ̀rẹ́ yìí, ṣùgbọ́n gbogbo àwọn ẹ̀sùn àtàkọsílẹ̀ bí àwọn ènìyàn nípa rẹ̀ yẹn, ẹ̀jẹ̀ Jésù nìkan ló lè parẹ́. Lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù Kristi kò sí ohun mìíràn tó lè parẹ́. Ẹ̀jẹ̀ Jésù ló lè wẹ̀ ọ́ mọ́ tí ó sì sọ di mímọ́. Ìjọ yẹ pé gbogbo àwọn àmì àti àpáta ṣe sọ lára láti máa fi darí ayé, láti máa fi kọ̀ǹtọ́rọ̀, láti jọba òkùnkùn, láti inú àwọn ìran ègún, ìran àti májèmá àti pé ìran, ẹ̀jẹ̀ Jésù nìkan ló lè wẹ̀ dànù. Nítorí pé kí ni, dágbà nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi la fi ra ayé padà. Ẹ̀jẹ̀ Jésù nìkan ló sì lè dá ẹnikẹ́ni láre ní gbogbo ọ̀nà. So mò ń sọ lẹ́yìn fún mo fẹ́ kó yí ọ dáadáa. Kọ́mọ́ rò pé àkàngbà yìí pé àkàn béèrè fẹ́ ẹ̀jẹ̀ Jésù náà, àbèrè ẹ̀jẹ̀ fẹ́ ẹ̀jẹ̀ Jésù lásán, ṣùgbọ́n láti gbà wá kó lọ gbogbo tí ń ṣe àwọn ogun tó ti ja àwọn ìran ìṣáájú, káyé wa kó lè di ayé ọ̀tọ̀ gẹ́gẹ́ bí ti Jábèsì ṣe rí. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ àṣedédé àti àdára àti ẹ̀ṣẹ̀ mi rẹ́. Fi ẹ̀ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, kó sì sọ mí di mímọ́ pátápátá. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Ó yá, fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́. Bàbá, ànínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù yá fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àti àṣedédé àtàdára mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àṣedédé àtàdára mi rẹ́. Ọlọ́run ayérayé ò, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ibi àní àdára àti àṣedédé àti ohun àbúburú mi rẹ́ ìdá ti kọjú pàṣẹ mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi Ọlọ́run ayérayé ni mo béèrè fún o. Nínú àánú àti oore ọ̀fẹ́, yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Ayérayé bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún sẹ́, ó yá àní fi dá mi láre ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ó yá fẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, ó yá fẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́, fẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà nípa àánú àti oore ọ̀fẹ́ tó tayọ jùlọ. Olúwa Ọlọ́run ayérayé, àní ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè nínú àánú àti oore ọ̀fẹ́, fẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ àṣedédé àti àdára mi rẹ́ pátápátá, ṣàánú fún kó dá mi láre ní gbogbo ọ̀nà. Àìní pé oore ọ̀fẹ́ àtàánú ẹ̀, fẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́, fẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ yìí wò tá ti kọ nípa ibi nípa tèmi rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi nínú àánú àti ọ̀fẹ́ Ọlọ́run ayérayé, fi wẹ̀ fi sọ mí di mímọ́, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà nípa agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa jẹ́ ẹni tó lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, èyí tí èmi ò fi máa jẹ́ ohun àmúyangàn fún gbogbo ènìyàn nípa orúkọ rẹ àti ní àṣẹ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ó yá gbé wọ̀ mí lódìdí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, àní ó kún mi fún agbára rẹ. Mo ní ó kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, àní ó kún mi fún agbára rẹ, èyí tí èmi ò fi máa jẹ́ ẹni tó lépa àlàáfíà àti ohun rere àní pẹ̀lú gbogbo ènìyàn gbogbo, àní tí mo fi jẹ́ ẹni tó lépa àlàáfíà àní pẹ̀lú ohun rere gbogbo pẹ̀lú ènìyàn gbogbo. Olúwa Ọlọ́run, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí.
Lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbówó mi lójijì. Mẹ́ta lọ́kọ́ ya kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ jẹ́ àní ẹni tó mú àwọn mìíràn súnmọ́ wọn Ọlọ́run alààyè ju tàtẹ̀yìnwá lọ, èyí tí èmi fi mọ jẹ́ ẹni tó mú àwọn mìíràn wá ojú rere rẹ ju ti àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára láti òkè wá. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ jẹ́ ẹni tó mú àwọn mìíràn àní súnmọ́ wọ Ọlọ́run alààyè ju tàtẹ̀yìnwá lọ, èyí tí mo fi mọ jẹ́ ẹni tó mú àwọn mìíràn wá ojú rere rẹ̀ àti ìfẹ́ rẹ̀ àti ẹ̀kọ́ rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Bàbá, ẹ̀yà iná ẹ̀mí àti agbára gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Ayérayé bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé bàbá, ní orúkọ Jésù, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Mẹ́ta kan, ya kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó jẹ́ wípé àní máa jẹ́ àní bẹ́ẹ̀ ti pé ohun kọ̀ṣe fún àwọn mìíràn láti gba ìwọ Ọlọ́run alààyè ní òjijì sínú ayé wọn. Ọlọ́run, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára, èyí tí fi máa jẹ́ ohun kọ̀ṣẹ̀ fún àwọn mìíràn láti gba ìwọ Ọlọ́run alààyè gbọ́ ní òjijì sínú ayé wọn, láti máa rìn nínú ìfẹ́ rẹ àti nínú àṣẹ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fẹ́ gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi jẹ́ ohun kọ̀ṣẹ̀ fún àwọn mìíràn láti lè súnmọ́ wọn Ọlọ́run alààyè, láti lè gbilẹ̀ nínú ìgbàgbọ́ wọn nínú Ọlọ́run alààyè ju ẹ̀tí wọn lọ, láti mú kí ìgbàgbọ́ wọn kó mọ pọ̀ sí, kó mọ gbòòrò sí nínú rẹ. Bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ọ̀sẹ̀, èyí tí mo fi jẹ́ ohun kọ̀ṣẹ̀ fún àwọn mìíràn, àyè láti mọ wá ojú rere ju tàṣí wá lọ, àyè láti mọ jẹ́ni tó ń gbé nínú rẹ ju àṣẹ wá lọ, láti jẹ́ni tí ìgbàgbọ́ ló tún mọ gbilẹ̀ sí nínú rẹ ju àṣẹ wá lọ. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹrin. Ayé rẹ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ọ̀rọ̀ ẹnu mi, èrò ẹnu, èrò mi àti èrè mi yóò máa mú ìsinmi ayọ̀ dé bá ayé gbogbo ènìyàn. Amen. Ayé rẹ, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tó yẹ pé ọ̀rọ̀ ẹnu mi, ìrìn mi, ìjókòó mi, ohun gbogbo tí wọ́n bá ṣe yóò máa mú ìsinmi ayọ̀, ìsinmi àlàáfíà dé bá gbogbo ènìyàn ní orúkọ rẹ àti ní àṣẹ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ẹlẹ́dàá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ọ̀rọ̀ ẹnu mi, àní ìrìn ẹsẹ̀ mi, ìjókòó mi, àní ìwòye mi, àní gbogbo tí màá bá ṣe pátá yóò mọ̀ mú kí ìsinmi ayọ̀, ìfọ̀kànbalẹ̀ ayọ̀ látọ̀dọ̀ rẹ wá kọ́mọdé bá gbogbo ènìyàn. Ọlọ́run ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa gbé wọ̀ mí lójijì. Ẹlẹ́dàá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó yá gbé wọ̀ mí lójijì. Ayérayé, ó yá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe ní nọ́mbà tó ṣe nọ́mbà fẹ́, èyí tí ó mú kí ọ̀rọ̀ ẹnu mi, àní èrò ọkàn mi àti ìwà mi, àṣìṣe àti ìgbésẹ̀ mi, ìjókòó mi àti ohun gbogbo tí mo bá ṣe pátá kó mọ mú ìsinmi ayọ̀ àti ìfọ̀kànbalẹ̀ rere àìlátọ̀dọ̀ rẹ wá dé bá gbogbo ènìyàn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà karùn-ún. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa jẹ́ alágbára àti aláṣẹ àti ẹjọ́ máa jẹ gàba láti máa borí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran àti gbogbo tí ń jẹ́ ọ̀tá àti agbára wọn gbogbo. Ayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa jẹ́ alágbára àti aláṣẹ àti ẹni tó ń jẹ gàba lórí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran àti gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára wọn. Wo agbára tá à ń sọ yìí, tó bá ti ní, ó rí i pé gbogbo tí ń jẹ́ ègún àti èpè àti májẹ̀mú ìran, nọ́mbà wà, wọn ò ní kàn sí pẹ̀lú ayé rẹ mọ́. So ìtò túmọ̀ sí wípé kí ni, táwọn bá ti rí ọ, wọ́n mọ̀ tẹríba fún ọ ni.
Ọmọ pàṣẹ lé wọn lórí bó bá ṣe wù ọ́ ni, kò sí kankan tí wọ́n lè fi ọ́ ṣe. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń jẹ́ èpè àti májẹ̀mú ìran gbogbo pátápátá, bẹ́ẹ̀ ni gbogbo tí ń jẹ́ ọ̀tá àtàwọn ẹni ibi. So ké orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ Ọlọ́run ayérayé, èyí tí mo fi jẹ́ aláṣẹ àti ẹni tó ń jẹ gàba lórí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára wọn. Káwọ́ méjèèjì kó gbàdúrà, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè pọ̀ ní àṣẹ àti agbára rẹ, èyí tí mo fi lè jẹ gàba àní lórí gbogbo tí ń jẹ́ àní ègún, èpè àti májẹ̀mú àti agbára òkùnkùn àti ọ̀tá àti àwọn ẹni gbogbo, èyí tí mo fi jẹ́ aláṣẹ àní lórí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti èpè àti gbogbo àwọn ọ̀tá àwọn ẹni gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa láti ọkọ̀ ya kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, àyè tí mo fi lè máa jẹ gàba, èyí tí mo fi lè jẹ́ láṣẹ àtàlà agbára, àyè láti mo jẹ gàba lé gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti gbogbo àwọn ìkànnì àjẹ gbogbo àti gbogbo agbára wọn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí àti agbára mo bèrè gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tá a ti kó lọ nínú ayé mi láti ìgbà tí mo ti wà ní oyún títí tóbi àkókò wọ̀nyí, mo ṣe tá a ti gbà padà. Gbogbo tá a ti jí lọ nínú ayé mi láti ìgbà tí mo ti wà nínú oyún tí tó fi débi dáadé yìí, mo ṣe tá a ti gbà padà. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti gbà padà, Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní gbogbo tá a ti jí lọ nínú ayé mi, àní mo ṣe tá a ti gbà padà láti gbà tá a ti bí mi tí láti inú ojú tí dòdò àwòkọ́ wọ̀nyí, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè gbà padà. Àìlá ẹ̀kọ́ ẹ̀kọ́ ya gbé wọ̀ mí lójijì. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti gbà padà. Olúwa gbé wọ̀ mí lójijì. Ọlọ́run ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sà, àníṣe ni mo béèrè fún o Olúwa, láì kù síbi kan nínú àbátú àti mo fẹ́ kọ́, ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yà kún mi fún agbára rẹ̀, ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yà kún mi fún agbára rẹ̀, àní láti lè gba gbogbo tá a ti jí lọ nínú ayé mi padà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀, láti lè gba gbogbo pátápátá tá a jí lọ nínú ayé padà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè gba gbogbo ẹ̀tọ́ àti pé mi tá a jí lọ padà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A lọ nígbà keje, káwọ́ méjèèjì sókè. Ayérayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa ṣèṣo rere, tí èmi fi máa kórè ayọ̀ ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa ṣèṣo rere ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi sì máa kórè ayọ̀ rere ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, èyí tí èmi fi máa ṣèṣo rere, èyí tí èmi fi máa kórè ayọ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo ọjọ́ ayé mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Àìní gbogbo ọjọ́ ayé mi, àìní fẹ́ máa ṣèṣo rere ní gbogbo ọjọ́ ayé mi, mo fẹ́ máa kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní rere, kì í ṣe fún mi, kì í ṣe fún ẹbí òṣèlú, fún ògùn àti ìlógo rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè ṣe ìlú agbèwọ̀ mi. Àìní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àìní láti lè pọ̀ ní ọgbọ́n ìmàṣẹ láti máa ṣe èso rere, àìní láti máa kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Olúwa gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́ni mo béèrè fún o, àìní láti máa ṣe èso rere, àìní láti máa kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní rere. Olúwa gbé wọ̀ mí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ó yá, gbogbo bíkíbi tí ẹ̀tọ́ mi wà, gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ẹ bẹ̀rẹ̀ sí kádà padà fún mi báyìí. Gbogbo ibikíbi tí ẹ̀tọ́ mi wà, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, àní ẹ̀dùn mi.
Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín, gbogbo tí ń ṣe tèmi, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kó wọn tọ̀ mí wá. Àìní gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kó wọn tọ̀ mí wá. Ohun gbogbo tọ́lọ́run dá pátápátá ní orúkọ Jésù Kristi. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe èrè mi wá fún mi. Àní láti bí gbogbo, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kó rí wá mi fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kó rí mi wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kó ẹ̀tọ́ mi wá fún mi. Àní ní gbogbo ọ̀nà, níbi gbogbo olùlọ́pàá wọn sọ̀rọ̀ àṣetẹ̀lé ní orúkọ Jésù Kristi. Bí ọjọ́ òní ṣe mọ́, ohun gbogbo tí ṣe ohun gbogbo tọ́lọ̀ dá pátá, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó ẹ̀tọ́ àti ire mi wá fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, àìpọ̀ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ohun gbogbo tí Ọlọ́run dá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí láti mi ṣe láti máa ṣe mí lóore. Ẹ bẹ̀rẹ̀ sí kóra yín jọ pọ̀ láti máa ṣe mí lóore, láti máa tọ̀ mí, láti máa ṣe mí lóore. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ohun gbogbo pátápátá tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo pátá tí Ọlọ́run dá, àní ohun gbogbo pátá tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo pátá tí Ọlọ́run dá, ọ̀yá àní ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní ẹ kóra ìjọpọ̀ kẹsì bẹ́ẹ̀ dá wá sọ́dọ̀ mi, àní láti máa ṣe mí lóore, àní ẹ kóra ìjọpọ̀ ẹ bẹ̀rẹ̀ sí dá wá sọ́dọ̀ mi, àní láti máa ṣe mí lóore ní orúkọ Jésù Kristi. Àní mo bá ṣe mi ò lè lábàá o, ohun gbogbo tí Ọlọ́run dá pátá, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá àní ẹ bẹ̀rẹ̀ sí kóra ìjọpọ̀, ẹ mọ̀ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní láti máa ṣe mí lóore, ẹ bẹ̀rẹ̀ sí kóra ìjọpọ̀, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní láti máa gbárùkù tì mí, láti mọ̀ láti máa sọ mí di láti gbígbòrò fún rere ní orúkọ Jésù ni mo bá ṣe mo lábàá ìmọ̀ lábàá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ tó jẹ́ ọjọ́ tuntun mìíràn, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọhùn tuntun, bẹ̀rẹ̀ sí ní yọ tuntun, bẹ̀rẹ̀ sí ní tàn ní ọ̀tun. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìwọ ògo ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ tí ń ṣe ọjọ́ tuntun mìíràn, ọjọ́ rere mìíràn tí ẹnìkan ò rírí, ọ̀yá bẹ̀rẹ̀ sí tàn ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí tàn ògo tuntun ju tàtẹ̀yìnwá lọ, bẹ̀rẹ̀ sí tàn tuntun jáde ju tàtẹ̀yìnwá lọ, bẹ̀rẹ̀ sí yọ tuntun jáde ju tàtẹ̀yìnwá lọ, bẹ̀rẹ̀ sí dán ní tuntun ju tàtẹ̀yìnwá lọ, bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ire ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí gbòòrò ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, bẹ̀rẹ̀ sí gbilẹ̀ sí ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù ni mo parí àṣẹ. Ìwọ ògo ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí tàn ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, bẹ̀rẹ̀ sí fọ̀hún ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, àní bẹ̀rẹ̀ sí ṣe rere ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí ga sí ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Bí ọjọ́ òní ṣe ń yọ tí ń ṣe ọjọ́ tuntun mìíràn tí ẹnì kò rí tó jẹ́ kókò rí tí ṣe ń yọ tuntun, ọ̀yá àní ògo ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí yọ tuntun, àní bẹ̀rẹ̀ sí fọ̀hún tuntun, àní bẹ̀rẹ̀ sí fọ̀hún tuntun, ọ̀yá bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ọ̀tun ní tuntun ju àtẹ̀yìnwá lọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí ga sí ní ọ̀tun ju àtẹ̀yìnwá lọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí gbòòrò sí ní ọ̀tun ju àtẹ̀yìnwá lọ nípa agbára àti àṣẹ Ọlọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi, gẹ́gẹ́ bí a ṣe kọ́ nínú ìwé mímọ́ wípé ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá àti Síónì wá nìyẹn jẹ́ ìpín mi. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Kí lohun tó máa ṣẹlẹ̀? Èyí tí ẹ fi rántí mi ṣe rè, tẹ́ fi sí ìrántí kàn mí, àbí tí fi tẹ́ fi tọ̀ mí, àbí tí fi tọ̀ yín lọ, àbí tá fi pàdé ara wa láti sọ mi di ògo ńlá èyí tí yóò tàn fún gbogbo àgbáyé, tí gbogbo ayé ó rí, èyí tí yóò sì mọ ṣe rere fún gbogbo àgbáyé, àti láti sọ mi di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ló dojúkọ débi pé wọ́n ò borí, láti sọ mi di ẹni òkè tí ò lè wálé mọ́ láláì, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ, àti láti mú mi ṣe, àti láti mú mi ṣe àṣeyọrí ayọ̀ ohun rere gbogbo pátá. Ọ̀yá kọ́bẹ̀sì mi ṣẹlẹ̀ báyìí láti sin lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi, àyẹ̀tí láti bí mímọ́ wá láti Síónì wá gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí ó wípé àyè láti bí mímọ́ wá láti ìrànlọ́wọ́ ṣe àti láti tì mí lẹ́yìn wá. Ọ̀yá ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Àní ohun wo ló máa ṣẹlẹ̀? Àní ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Àní ohun wo ló máa ṣẹlẹ̀? Èyí tẹ́ fi sí ìwé ìrántí kan mi, àbí tẹ́ fi rántí mi sí rere, àbí tẹ́ fi tọ̀ mí wá, àbí tẹ́ mi ò fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa láti sọ mi di ògo ńlá èyí tí tàn káàkiri fún gbogbo àgbáyé fún rere, àti sọ mi di ògo ńlá ìtẹ́nìkan lè dojúkọ lè kúrò borí, láti sọ mi jẹ́ ní òkè ìtẹ́nìkan lè mú wálé mọ́ láláì, àní láti sọ mi di ní láti fún gbòòrò fún rere, láti mú gbogbo rere gbogbo bá wá sí mi ṣe, láti mú mi ṣàṣeyọrí ohun rere pápátá nípa agbára àti àṣẹ lọ́wọ́ àyè ní orúkọ Jésù Kristi, ya ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, ya ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Tí gbogbo agbára yẹn ètò Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run ni, àní mi wọnú májẹ̀mú àti agbára àti ọ̀sẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run lọ. Ìjọba Ọlọ́run gbọ́rọ̀ rẹ̀ ga gbogbo orúkọ ya, àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní tẹ́bi rẹ̀ ti fi ṣẹlẹ̀, tẹ́bi sí rẹ̀ tàn mí, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́bi tàn mí àbí tí fi tàn yín àbí tẹ́bi pàdé ara wa, ọ̀yá àní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Èyí tẹ́bi bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ mi fún ya, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo àtakò ayọ̀lẹ́nu adínẹ́ra afogunjà ní ayé mi, ẹni yòówù kó wù kẹjẹ ìyẹn ọkàn mi, mọ́ sọ̀rọ̀ àṣetẹ̀lẹ̀ ọ̀yá gbogbo yín pápátá ẹ di òkú àti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ tẹ́ pẹ́ ní ayọ̀lẹ́nu adínẹ́ra afogunjà ní ẹ̀yin ọ̀tá, ẹ̀yin ìka ènìyàn, ẹ̀yin bí gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Àní àti ẹ̀yin àti gbogbo agbára yín, èmi ò fẹ́ mẹ́ni tẹ́ ṣe, ọ̀yá ẹ̀rùn dànù, àní ẹ̀sùn dànù, ẹ̀rùn dànù, àní ẹ̀sùn dànù, mo ní ẹ̀rùn dànù, àní ẹ̀sùn dànù. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá ayọ̀lẹ́nu adínẹ́ra afogunjà ní adínẹ́ra alátakò ògo àti rere àti ṣe rere gbogbo pátá, ẹni yòówù kò jẹ́, àní mo sọ̀rọ̀ àṣetẹ̀ ní orúkọ Jésù Kristi, ọ̀yá ẹ̀rùn dànù. Ìjọba sáà ti fi dẹ̀ mú pé kí oṣù àti àjọmọ́sí wà láàyè, àní àti ẹni gbogbo ẹni ẹ̀sùn dànù, ẹkú dànù ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ nítorí pé ìwọ ló ní, ìwọ ló ní ìyìn. Ọ̀yá mo gba ògo lọ, mo gba ìyìn lọ, àní síwájú àti síwájú àti ju ti àtẹ̀yìn wá lọ. Ọ̀yá mo gba ògo lọ, ọ̀yá mo gba ìyìn lọ. Gbogbo agbára àti àṣà àti ní ẹ̀mí mímọ́ rẹ, wàá túbọ̀ sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀, wàá túbọ̀ mọ kọ́, wàá túbọ̀ tọ́, wàá túbọ̀ darí wájú tàtẹ̀yìn wá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, ìwọ Ọlọ́run ògo, mo dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Láti òkè wá ní orúkọ Jésù Kristi, láti orí tẹ̀mẹ́ mọ́ bàbá ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára àti aṣọ rẹ, àní láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí, láti mọ ṣàkóso ayé wa, láti mọ mú wa gbé nínú ìfẹ́ àti àṣẹ àti darí àti ọ̀nà àti ìlànà rẹ, láti mọ mú wa ṣe gbogbo nínú ìfẹ́ jọ̀tọ́ yà sọ̀kalẹ̀, Olúwa sọ̀kalẹ̀, ọ̀yà tó mọ̀ kọ́ wa, wà tó mọ̀ tọ́ wa, wà tó mọ̀ darí wa, wà tó mọ̀ mú wa pọ̀ ní ìfẹ́ rẹ ní àṣejù àti wa lọ. Sọ iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ kalẹ̀ ju àti wa lọ, láti mọ gbà ìjọba gbogbo, láti mọ mú kí ayé ẹnìkan kó tó mọ gbilẹ̀ sí nínú ìfẹ́ ní àṣẹ ní ògo láti wà ju àti wa lọ, àti àwọn tẹ̀bà tí wọ́n wà ní orúkọ Jésù Kristi. Ọ̀yà sọ iná ẹ̀mí àti agbára rẹ kalẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ. Ayérayé bàbá, bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, fún mi nírànwọ́ rẹ. Ọba ayérayé o, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Bàbá tí kì í dojú tọ ọmọ, bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́. Ọba ayérayé o, kí lérò ká gbogbo ayé, àwímọ̀yẹ̀hún ó lọ́la orúkọ rẹ̀. Ọlọ́run ògo, Ọlọ́run yẹn, adá gbogbo ògo yẹn ọlá padà sọ́dọ̀ rẹ̀. Gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn lórí ayé ẹnì kọ̀ọ̀kan wá pátápátá, láì yọ ẹnì kọ̀ọ̀kan sílẹ̀, àtàwa tá wà níbí àtẹni tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, aṣọ wípé ṣe gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo àṣepé ayọ̀ tuntun mìíràn tó tún ṣe ní ayé ẹnì kọ̀ọ̀kan wa ní òní, àti fún gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ọlá, ilẹ̀kùn gẹ̀lẹ̀kùn iṣẹ́ tó tún ṣe fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ní ọjọ́ tòní, fún ọ̀dẹ́ ẹnì kọ̀ọ̀kan wa tó tún ṣe ní rere, fún gbogbo tí ń ṣe ìkólọ ọjọ́ pípẹ́ ẹnì kọ̀ọ̀kan tí wọ́n tún dá padà fún, aṣọ wípé ṣe gba ọpẹ́, Olúwa gba ìyìn. Olúwa, torí pé láti sísìn lọ́jọ́ tẹ́wọ́n lọ, ògo ayé kò yóò tún mọ búyọ bó ti ń búyọ lọ, yóò tún mọ tàn bó ti tàn lọ ni ẹnì kọ̀ọ̀kan tó mọ gbilẹ̀ sí ní ojú tí a ti wá aṣọ gbó ṣe gba ọpẹ́ títí láwọn mọ yìnyín ọ láwọn gbọ́ orúkọ rẹ̀ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó súre fún wa, ó gbé wa ró, ó gbé wa ga, ó ṣèdìdì gbogbo àdúrà tá a ti gbà. Bẹ́ẹ̀ ni nínú Ọlọ́run, ó sọ wá dálágbára ju àti wá lọ, Ó sọ wá di ní àti àpáta àti ìgbòho pátá jù wá lọ láti àkókò láti sin lọ ní gbogbo ọjọ́ ayé wa. Ẹnikẹ́ni tó wá tó dìde yọ lẹ́nu sí ẹnikẹ́ni nínú wa, yálà àwa tá a wà ní bíbá àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, gbogbo wọn pátápátá wọ́n bẹ̀rẹ̀ sí ní jù sínú ọ̀fìn táwọn kankan gbẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́ sínú àwọn táwọn kankan gbẹ́, wọ́n mọ̀ mọ ìjẹra wọn ní àmúyó bí ọtí wá dídùn, wọ́n sì mọ jẹra wọn ní àjẹrun. Ìtò pé bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Àwọn sì mọ ní ẹ̀rírí ayọ̀ lójoojúmọ́, àwọn mọ ìgbìnlẹ̀ sí fún rere lójoojúmọ́. Àní àtàwọn àtàwọn àbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, ojoojúmọ́ ògo Ọlọ́run yóò mọ búyọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Oore ọ̀fẹ́ náà ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ ti Jésù ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́ fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùfẹ́.